Tó alọ abọ̀, a ò bọ́mọ jẹ́ o. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, a ti kúrò nínú ọgbà ilé ìgbẹ́jọ́, court premises ní Òṣogbo. À ń padà sínú hòtẹ́ẹ̀lì wa lágbára Ọlọ́run. Kò síbi tá à ń lọ torí lọ́la ni wọ́n tún adjourn case sí, so láti padà sábẹ́òkúta kò yá fún wa mọ́, àfi ká yá dúró ká tún rí i pé àdó fún ìgbẹ́jọ́ lọ́la again. Mo fẹ́ fi wá sílẹ̀ nísìn pẹ̀lú gbogbo fídíò tí a ṣe lénìí, àwọn bá a ṣe bí wọ́n ṣe fi ẹ́ rí nínú fídíò tẹ́ máa wò yìí, bí wọ́n ṣe gbé Adédoyin sínú Black Maria tá a mọ̀ sí Green Maria ń sìn, òun náà fi gbé wá handcuff lọ́wọ́ tí à ń ṣe nílẹ̀ tí chain lẹ́sẹ̀. Ṣùgbọ́n gbà tó ń gbé padà lọ, lọ́ọ̀yà ẹ̀ plead fún wọn ò fi àǹṣe, wọn ò fi handcuff sí lọ́wọ́, ṣùgbọ́n wọ́n dá padà sínú Black Maria, sínú Green Maria táwọn ọ̀gá wọ́dà tí wọ́n sì gbé padà lọ sí ọgbà ẹ̀wọ̀n ní Iléṣà prison. Ibẹ̀ ló ti wá, ibẹ̀ náà ló padà sí. Ìdùnnú ló jẹ́ fún mi nígbà tí adájọ́ àgbà Adépèlé, chief judge fún ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, Madam Adépèlé, tí wọ́n kọ̀ láti gba gbogbo onídùúró gbogbo wọn. Wọ́n kọ̀ gbogbo ẹ̀rí irọ́ tí wọ́n mú wá, gbogbo ẹ̀ lóbìnrin yìí ń sọ dirọ́ lójú wọn. Gbogbo wọn ni wọ́n kọ pé wọ́n sick, gbogbo wọn ni wọ́n lọ hospital ní different different times. Woman yìí dẹ̀ ń jẹ́ kó yé wọn pé àsìkò tẹ́ ń kọ́ wá pàwọn ará bíi lọ hospital, wọ́n wà lọ́gbà àwọn ọlọ́pàá ní Àbújá. Nítorí ẹ̀, òun turn gbogbo irọ́ tí wọ́n pa yìí, òun turn ẹ̀ down. Ó kọ̀, kò fún wọn ní bail. Yàtọ̀ fún yẹn, ó wá jẹ́ kó yé wa wípé ní tòun, òun ò ready láti fẹjọ́ ṣègbè, òun máa accelerate case ni. Ó ní láìpẹ́, ó ní wọ́n á gbọ́ dájọ́. N tó yà mí lẹ́nu ni pé ìyàwó Timothy Adégòkè, ó pa tútọ́dẹ ń pa nínú kóòtù lénìí, ó pa gbogbo èèyàn lẹ́kún nínú kóòtù, torí ńgbà tí wọ́n pe obìnrin jáde fún witness, ó tó stage kan, ó bú sẹ́kún ni. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún débi pé gbogbo ayé ló ń ba kẹ́dùn. Kódà adájọ́ fún rẹ̀ ní láti call fún recess 10 minutes. Mo mọ̀ pé wíwọlé tí ìyá yẹn wọlé, ń lọ sunkún ni. Eléyìí wá fi dá mi lójú pé ìyá yẹn ò ṣetán láti fẹjọ́ ṣègbè. Ìyá tèmi ń wò yìí kò ṣetán láti fẹjọ́ ṣègbè o. Kó bá máa fẹjọ́ ṣègbè, ó ní Abdulrahim Adédoyin, Esther àti Moshood, ó láwọn ò lè dúró de kí wọ́n rí wọn mú káwọn tó máa bẹ̀rẹ̀ ẹjọ́. Ó ní kí wọ́n máa bẹ́jọ́ lọ. Òun adájọ́ tòun ṣọ́ra àwọn mẹ́ta tó kù, kán bá rí wọn mú, kán máa gbé wọn bọ̀ nílé ẹjọ́. Obìnrin ní láìpẹ́ láìpẹ́, Ọlọ́run máa parí ìgbẹ́jọ́ tòun ní òṣè ló ṣe jẹ́ pé bó ṣe ń sún gbẹ́jọ́ yẹn kò sún jìnnà. Àná ló ọ̀la ló tún sún sí nísìnjọ́ Tuesday. Lágbára Ọlọ́run, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ lu onílùú la wà, Ọlọ́run á máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ọmọ àtìyàwó ló máa sọ́fà ẹ̀, ṣùgbọ́n o, ìdùnnú tiyín ló jẹ àwa lógún níléeṣẹ́ BGI TV. Alọ́ àbọ̀ àbọ̀mọ̀jẹ́ pẹ́pẹ́yẹ pọn. Gbadé, ìyàwó Timothy, àti ọmọbìnrin kan, Tọ́lá, gbogbo ẹ̀ ọmọbìnrin yẹn rí ta interview ẹ̀. Ọmọ yìí gan-an ló jẹ́ kọ́rọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀. Òun níyàwó Timothy pé ó ń serve lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní etí Ifẹ̀ ló ti ń serve lọ́wọ́. Ọmọbìnrin yìí ní ìyàwó Gbadé pé, ó sì jẹ́ àbúrò sí Gbadé. Ó ní ìyàwó Gbadé pè pé ó ní ìyàwó Timothy pé, ó jẹ́ àbúrò sí Timothy Adégòkè. Ó níyàwó ẹ̀ pé òun ò rọ́kọ òun pè, nọ́mbà ring kò gbé jọ ọ́, bóun lọ síbi tó yẹ, ibi tó ti ṣe exam. Ọmọbìnrin wa lọ, àtòun àtàwọn tó jẹ́ lecturer ni wọ́n jọ káàkiri kó tó di pọ́rọ̀ di police station, kó tó ní ti Gbadé nú, kó tó di pé ọ̀rọ̀ ti tú atayanyan tí gbogbo wa yìí fi gbọ́. Adétọ́lá ni wọ́n ń pe ọmọ yìí. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ nínú fídíò tẹ́ ń wò yìí lágbára Ọlọ́run. Bákan náà ni lọ́ọ̀yà àwọn Timothy, èmi close ẹ̀ lénìí, mo bá sọ̀rọ̀, ẹ gbọ́n tó sọ lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Bákan náà ni pé gbogbo bí wọ́n ti gbé Timothy, tí wọ́n ṣe gbé Adédoyin Abdulrahman padà sínú Green Maria tí wọ́n gbé wọbẹ̀, gbogbo ẹ̀ náà lẹ́wọ̀. Ẹ ṣá wádìí, ẹ ṣá fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jọ kẹ́ ẹ jẹ́ ká jẹ́ gbádùn ń tá a bá bọ̀ láti kóòtù lónìí lágbára Ọlọ́run. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn wípé gbogbo òrètí tí Abdulrahman Adédoyin ní, gbogbo ẹ̀ ló ti dòfo o. Kódà ó ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé òun dáràn báyìí ni.
Ihun tó yà mí lẹ́nu tó ń ṣe ní kóòtù ni pé, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Abdulrahman ó láyàláyà débi wípé ó tún ń kọ ìwé, ó ń gba báírò àtìwé lórí box ibi tó wà, prosecuting box tó wà. Ó tún kọ̀wé fáwọn lọ́ọ̀yà ẹ̀, ìbéèrè táwọn lọ́ọ̀yà máa bi Gbadé léèrè, tó máa bi ìyàwó Timothy léèrè àti Tọ́lá. Ramon Adédoyin ló ń kọ́ fáwọn lọ́ọ̀yà ẹ̀. Ṣùgbọ́n ó kù díẹ̀ nà tó ní tó jẹ́ pé l'umbrella ẹ̀ máa tó mọ̀ pẹ̀rù ni. Ó tiẹ̀ ti ń dà mọ̀ toróhun náà ti rí pé ó ti ń jẹ̀wá ẹ̀. Mo close máwọn àwọn wọ́dà yẹn, ṣé kan náà ní wá kódà ẹni tí mo mọ̀ wà nù wọn. Mo wá bi wọ́n léèrè pé báwo lẹ̀yin ṣe ń tọ́jú Abdulrahman Adédoyin sí nínú ọgbà yín? Wọ́n ní tọ́jú kẹ̀, wọ́n ní ṣe bí mo mọṣẹ́ yìí, kò sí tó ń jẹ́ tọ́jú. Akáláṣẹ àwọn fi sí single cell. Wọ́n ní bó bá ń lọ tọ̀ àwọn handcuff ẹ̀ ní criminal làwọn mọ̀ sí, àwọn ò mọ̀ sólówó, àwọn ò mọ̀ sí èèyàn pàtàkì. Mo ní yes, ó ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé wàhálà dé bóun ni. Tó ẹ jẹ́ kájọ jókòó, kájọ wá nǹkan fìdílé àbí kájọ fìdílé nǹkan. Ó yá, kájọ lọ jẹ̀gbádùn tá a bá bọ̀ láti kóòtù lónìí. Ó yẹ ẹ jẹ́ á lọ. Kúrò ọ̀gbẹ́ni. Abrahamu lẹ́rí tó yan wọlé yẹn o, òun ló ń wọnú kóòtù bọ̀ yìí o. Ramon Adédoyin àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ò ní wọ́n ń kó bọ̀ lọ́wọ́ Black Maria yìí. Àwọn lẹ́rí tí wọ́n ń kó lọ yìí, àwọn ni wọ́n ń lọ yìí. Wọ́n lọ kó wọn wọnú Black Maria tí ò wọ̀ rí láyé ijọ́ tó ti dáyé ẹ̀, ó wọ tèmi o. Ìbànújẹ́ dorí àgbàkodò. Abrahamu Adédoyin lẹ́rí tí wọ́n gbé wọnú Green Maria yẹn, òun ló ń wọnú ẹ̀ yìí, òun ló wọ ṣẹ́ẹ̀tì tó dé cap black tó ń wọlé yìí. Abrahamu lẹ́ ń wò yìí o, òun ló ń wọlé lọ yìí. Ọ̀lànà tún àjọǹsì ara bí yóò ní jẹ́ ká rest ti yá jù náà.
Abẹ́rẹ́ kó yá náà.
Máa fẹ́ accelerate case.
Wọ́n tún lálàá.
Nísinsìnyí báyìí, àwọn afurasí náà wọ́n ti kó wọn padà lọ sí Iléṣà láti àárọ̀ ọ̀la.
Ó yẹ kí n wọ live ni, unfortunately live ni mo fẹ́ wọ̀. Ṣé Ràbílà ti wọ live? Mo fẹ́ wọ live, ṣe ló dẹ̀ ń ṣó èmi pé àti wá dá padà ò yá mọ́.
Ọ̀rọ̀ sílẹ̀. Tọ́lá yẹn kọ́ náà. Thank you very much, sir. Please, can we know your name, sir?
I'm Barrister Omosu. Okay.
You are Barrister Omosui.
Omosu. Omosu. O M O S U N.
Omosu. Okay.
Omo and Son.
Omoson. Okay. You are the prosecuting counsel.
Yes, of course.
Yeah, representing government, yes, sir.
Yes, but
This case as it is going, do you think Adegoke's family has case?
It's sub judice. I cannot speak on whether they have case or not. The matter is before the court, so I'm not the one to determine whether they have case or not.
But as the case is going, are you okay with it?
Of course.
Good. What do you think to the judge today turning down the bail application of the seven applicants?
I cannot comment on that.
Okay. So some people are saying that the little witnesses you have, they are not well composed today. What do you see to it, sir?
I wouldn't comment on that because it's their own opinion.
Okay.
It's just opinion. It's not a statement of fact.
Okay. Thank you, sir. Well, the whole world wants to know if really they should keep their mind at rest that by God's grace, the justice is going to take place on this case.
That's why we are in court.
Thank God. Thank you, sir. And I hope that by God's grace, justice will take place, sir.
That's the reason why we are in court.
Thank you very much. So far, what do you see to the attitude of the judge, sir?
The attitude of
The judge, the way she has been taking the case so far.
It's the way the court is going is the normal way.
Thank you, sir. But what about her acceleration? Now she has adjourned again to tomorrow. What do you think about it?
That is what we all want. Because justice delay is justice denied.
Denied. Thank you very much, sir. Thank you very much, sir.
You're welcome.
Excuse me, sir. So ẹ̀yin ará wa nílé, ẹni tí ẹ̀ ń wò yìí, òun gangan lọ́lọ́run ló ń sábàbí láti rí òdodo ọ̀rọ̀. Òun ni ẹni tó jẹ́ pé ó kọ́kọ́ discover wípé Timothy Adégòkè ti miss. Ó níyàwó Timothy pé ó sì tún jẹ́ àbúrò sí Timothy. Orúkọ yín?
Orúkọ mi ni Adéwọ̀yìn Adétọ́lá.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Adéwọ̀yìn Adétọ́lá.
You are tired. Ẹ tiẹ̀ try láti àárọ̀ kùtùkùtù tá a ti jọ dé. Ẹ̀yin ni first witness tán kọ́kọ́ pè sí witness box.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ rí sẹ́jọ́ yìí so far?
Nǹkan tí mo rí sí nǹkan tí mo rí sí àkọ́kọ́, chief judge yẹn, abiyamọ tòótọ́ ni wọ́n, nítorí wọ́n fàyè gba wọ́n fàyè gba rádaràda.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. That's right.
Wọ́n sì sọ ọ̀rọ̀ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Good.
Ṣùgbọ́n ẹ mọ̀ àwọn tí wọ́n sanwó fún pé kán wá defend Adédoyin àtàwọn yòókù, wọ́n try gbogbo possible means wọn pé Wọ́n torí ẹjọ́, wọ́n ṣáà ń twist bíi pé wọ́n fọ̀rọ̀ bíi kí wọ́n béèrè question kan lẹ́ẹ̀mẹ́wàá láti lè dọ́gbọ́n jẹ́ kí a wà confused.
Wọ́n á torí ẹjọ́ bọgbó.
But Ọlọ́run lo ìyá yẹn fún wa, which is the chief judge. So nǹkan tèmi, though wọ́n ti struck out to Ramon, àwọn tó wà at large out, though inú mi ò dùn sí because wọ́n sọ pé òun ló ń manage hotel yẹn, so number one pé kán struck ẹ̀ out, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ lábẹ́ hotel yẹn tí kò ní mọ̀ sí. So but then kò sí nǹkan tá a fẹ́ ṣe sí nítorí wọ́n ti struck ẹ̀ out. In fact, ìgbà tí Adédoyin gan tó ń expect pé kí Gbadé máa pè òun ní Dr. Ramon Adédoyin, ìyá yẹn sọ fún un pé ó jókòó pé it's like every other person's here, I should get seated.
That's right.
So to me o, ẹjọ́ yìí, in as much tẹ́ pé àwa ta witness ta sọ̀rọ̀ a sòdodo, wọ́n dẹ̀ ti adájọ́ náà dẹ̀ ti fìdí òdodo múlẹ̀. Mo gbàgbọ́ pé ìdájọ́ òdodo yóò ṣẹlẹ̀. Dóò ńgbà tí wọ́n yí Adédoyin lọ, wọ́n gbé sínú Black Maria, mo mọ̀ kán fi ṣe camouflage ni.
Wọ́n fi ṣe camouflage o.
Wọ́n gbé wọ́n gbé Nígbà tó dé tó ń dán ẹwà wọn tí wọ́n handcuff ẹ̀.
Prison yard ló wà this time. Ó ti kúrò. Wọ́n á kọ̀fẹ́ wá ni o. Mo rí ngbà tó dé. Wọ́n á kọ̀fẹ́ Adédoyin wá ni.
Ìgbà tó dé, ó tún ní gut láti lo face cap.
Ẹ fi gbogbo yẹn lẹ̀.
So but èmi nígbàgbọ́ pẹ̀lú bí gbogbo ẹjọ́ yìí ṣe ń lọ ni pé a máa rí ìdájọ́ òdodo. Mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó, bó tẹ̀ pé ó fẹ́ bara jẹ́ díẹ̀, ṣùgbọ́n ó padà cooperate náà. Gbadé náà ó ṣe takuntakun, ó tiẹ̀, in fact, he really surprised everybody and he did great. So my prayer is kí ìdájọ́ òdodo kó fìdí múlẹ̀. Àwa ti ṣe eye witness, èmi ní eye witness one, ìyàwó ní two, Gbadé ní three.
Three.
So a ti gbà pé lágbára Ọlọ́run pẹ̀lú ìgbìyànjú àwọn èèyàn pé Ìdájọ́ òdodo yóò wáyé lórí case.
Àwọn ọmọ Nàìjíríà kan wà káàkiri gbogbo ayé, kódà wọ́n gbààwẹ̀ ní títorí case. Kí ni ó fẹ́ sọ fún gbogbo wọn káàkiri ayé?
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà káàkiri àgbáyé. In fact, without them, case yìí ò lè débi tá because àwọn ò mọ̀ yan àwọn anybody, ṣùgbọ́n àmọ́ Ọlọ́run, but wọ́n dìde fún ìrànlọ́wọ́ wa káàkiri àgbáyé ju bí a ṣe lérò lọ. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ gbàdúrà pé irú nǹkan báyìí kò ní kángun sí ẹnì kankan. Lágbára Ọlọ́run, gbogbo wa nínú ayọ̀ la máa wà ní sí nínú ìbànújẹ́. Mo dẹ̀ gbàdúrà pé àwọn family tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, Ọlọ́run á mú wa dúró, àní rí ayọ̀ lọ láàrin ẹnikẹ́ni mọ́ lórúkọ Jésù.
Ẹ má bínú, ṣé tí wọ́n bá fún family yẹn lówó pé kẹ́ ẹ gbàgbé case, ṣé ẹ ready láti gbowó?
Owó fún nígbà tí wọ́n sọ iye tán fẹ́ gbà, the total money was 120 million. How much is ₦120 million?
Good.
Even èmi tí mo jẹ́ ọmọ kékeré tí n tí ì ná púpọ̀ yìí, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ títí bí stage tí mo dé yìí, mo mọ, I know how much my parents have spent. So not to talk of àwọn tó ṣe lọ́mọ mẹ́ta ńlẹ̀, how much is 120 million in this economy of this Nigeria?
On you.
Ah, oh, that money is even rubbish. We are not even collecting any money. All we want is justice, because this thing can happen to anybody.
That's true.
If care is not taken, this same person can do the same for another persons, for another children. So the justice that we are asking for is going to affect everybody, because if you get justice, this one person tó jẹ́ bí ritualist yìí will be off the market when we get the justice.
God bless you. Thank you very much. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ yín. Orúkọ tèmi náà láláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ àbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. A sì wà ní kóòtù lọ́ṣogbo, níbi tó jẹ́ pé láti aago 9 àárọ̀, a ṣẹ̀ṣẹ̀ parí nísìn ní aago 4 kù díẹ̀ ní aago 4 ọ̀sán, látago 9 àárọ̀ tá a ti wà ń bẹ̀. Pọ́npọ́npọ́ yẹn lè ní gbẹgbẹ kan sí i. Ohun tá a rò òun náà làbá, nítorí pé a ò mọ̀ pa máa pẹ́ tó báyìí. Àkọ́kọ́ ná, adájọ́ tó wà ńbẹ̀ yóò ṣetán láti fẹjọ́ ṣègbè. Ó jẹ́ màmá tó sì jábíamọ, kódà ó fi hàn gbogbo ayé pé abiamọ tòótọ́ tòótọ́ lòun. Màmá yìí jẹ́ kó yé gbogbo ayé pé àwọn ò ṣetán o láti fẹjọ́ ṣègbè, àwọn ò ṣetán o láti rí i wípé ẹjọ́ yìí ó falẹ̀. Wọ́n ní speed acceleration làwọn fẹ́ fún, àwọn ò fẹ́ kí nǹkan kan tó dá ẹjọ́ yìí dúró. Wọ́n ní láìpẹ́ láì jìnnà, gbogbo ayé máa rí ìdí òkodoro ọ̀rọ̀. Tó yà wá lẹ́nu ni pé ọ̀la yìí ni wọ́n tún sún ìgbẹ́jọ́ sí ní ọjọ́ Tuesday. Ní agbára Ọlọ́run, BGI TV á wà ń bẹ̀ live and direct pẹ̀lú yín o. Ẹ̀yin ẹ ṣàfọkànbalẹ̀, ẹ máa fọkàn bá wa lọ. A ò ní bírè títí tí ìdájọ́ òdodo tí ó fi múlẹ̀. Àwa ṣetán láti rí i pé ìdájọ́ òdodo múlẹ̀. Ohun tó yà wá lẹ́nu lénìí ni pé àwọn aṣọ́ bodè, àwọn aṣọ́ ọgbà ẹ̀wọ̀n, wọ́n ṣe ní tí ọlọ́pàá kọ̀ láti ṣe. Wọ́n fi handcuff gbé Adédoyin wá lónìí ni. Kódà Black Maria tá a mọ̀ sí Green Maria lénìí òní wọ́n fi gbé wá. Gbogbo wa náà sì rí ńgbà tí wọ́n ń gbé padà lọ, tó jẹ́ pé Green Maria ni wọ́n fi gbé lọ, láti yìí fi yé wa wípé ìbí òjù bí o bá a ṣe bẹ̀rù náà là ṣe bọ́mọ. Bákan náà báyìí náà ni àwọn ọmọ ṣe ṣorí nínú òun náà ni wọ́n fi yé wa lónìí. Àti wípé nínú kóòtù ńbẹ̀, Adédoyin fẹ́ kí wọ́n máa pè òun ní Dr. Adédoyin. Nígbà tí Gbadé, nígbà tó ń fi ẹ̀ tó ń give witness títí ẹ̀, tí ó ń fi ẹ̀rí múlẹ̀, ó ń dárúkọ pé Ramon Adédoyin, Ramon Adédoyin. Kódà ńgbà tán sọ pé ṣé tó bá rí Ramon Adédoyin, ṣó dàmọ̀? Ó lóun dàmọ̀. Wọ́n ní kó nawọ́ sí láàrin gbogbo àwọn tó jókòó, sì nawọ́ sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Ramon Adédoyin ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé irú ìwọ̀sí wo leléyìí? Ó nawọ́ sí mi, ò lè pè mí ní Dr. Adédoyin. Lẹ́sẹ̀kẹsẹ̀ ládájọ́ ti sọ fún pé kóró gbá lẹ́nu ẹ̀, kó panumọ́ o, wípé o ò yàtọ̀ sẹ́nikẹ́ni tó wà nínú bíbá yìí, pé bákan náà ni gbogbo wa ṣe jọ rí. Ojú adájọ́ tèmi rí yìí, ojú adájọ́ tèmi ń wò yìí fi yé mi wípé ẹ gbọ́, kò sáàyè fi ẹjọ́ ṣègbè nínú ilé ẹjọ́ yìí. Ìyá yìí dúró lórí òdodo, wọ́n sì sọ fún wa pé òdodo yẹn gan làwọn fẹ́ ṣe. Kò sí tẹ́nikẹ́ni lè gbé wá o. Bí mo ti ń wò ó, àfìsí kó má jẹ́ pé ojú ọ̀nà end of the road òun náà ni Ramon Adédoyin wà o. Mi ò rò pọ́nà àbáyọ kankan wà fún mọ́ níbẹ̀ mi ṣe ń wò yìí, nítorí pé bí wọ́n ti ń gbé wá ní gbígbóná, òun ládájọ́ yìí náà ń butú tì sí fún wọn pé o gbọ́, bẹ́ẹ̀ kọ́, báyìí ló ṣe yẹ kó rí. Bàbá wa ládájọ́ dáadáa, Agbẹjọ́rò náà sì tún dúró. Kí lẹ́yìn rò pé ó ṣẹlẹ̀? Tẹ̀yin ọmọ Nàìjíríà rere tẹ́ ẹ̀ ṣàdúrà lórí ọ̀rọ̀ yìí náà, tẹ́ ẹ̀ fẹjọ́ ṣègbè, tẹ́ ẹ̀ ń bá wa ṣàdúrà sọ lọ́wọ́n ọba. Ẹ gbọ́, láìpẹ́ láì jìnnà, tó dá èmi lójú ni pé òdodo máa tó fi ara hàn, ìdùnnú máa tó dé bá wa lágbára Olódùà ọba òkè. Ẹ ṣáà jẹ́ kí a máa fi àdúrà ká máa fi ran iléeṣẹ́ yìí lọ́wọ́ pé kó má sú wa, bẹ́ẹ̀ kan náà ni kó má rẹ̀ wá, ká máa lọ re, ká máa bọ̀ re. Láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, èmi Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, òun náà ni mò ń fàsìkò yìí kí wa wípé láyọ̀ o,